Mo gbọ́ pé o ra mọ́tò, ṣé ìwọ ló ra mọ́tò yìí?
Èmi mo yà oye tó yọ jẹ́ ṣe fún mi yìí.
Oore tọ́lọ́run ṣẹ̀ṣe fún ẹ nìyí. Owó màmá gan o.
Ẹ ìwọ náà mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àǹtí mi, àná mi, nígbà tí mo gbọ́ wípé Ṣèyí ra mọ́tò, mo fi Ọlọ́run búra, mi ò gbàgbọ́. Ṣùgbọ́n ìgbà tí mo wá fojú mi méjèèjì rí, èrò náà bà mí, kì í ṣe mọ́tò wẹ́rẹ́wẹ́rẹ́. Òótọ́ ni wípé owó ò máa gọ̀.
Ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn ni owó ò máa gọ̀ náà. Ó try. Ọlọ́run ló ṣe fún un.
Ọlọ́run kọ́ ló ṣe fún, ogun ló ṣe. Ogun ló ṣe.
Ẹ gbà mí, oògùn ló ṣe. Ṣé bẹ́ẹ̀ lòògùn ṣe rọrùn ni? Ìwọ ò ṣe lọ ṣe tiẹ̀. Ṣé ọlọ́kọ mi tó jókòó yìí, gbogbo ìrìn àjò ayé Ṣèyí òun lọkọ mímọ̀.
That Seyi guy in question is a risk taker, very, very courageous. It is a risk not to take a risk. Tẹ́ bá wo àwọn calculated risk tí bọ̀bọ̀ yẹn ń take, very, very calculative. If you see business ventures tí bọ̀bọ̀ yẹn ń kówó lé, tó máa ló ra lé, kò lè jọ mí lójú.
Òwe mi náà máa take risk.
Ah!
Àwòkọ́gbọ́n, àwòkọ́gbọ́n.
Ó tiẹ̀ dá dé ní ọkọ ìyàwó mi. Báwo ni?
Ibo ló ti ń bọ̀?
Òde mi ti ń bọ̀. Èmi wá jẹ́ bíi baby. Tẹ́ mi pé mo ti ń bọ̀. Ó tiẹ̀ dá tí mo rí ẹ bí ìyàwó mi. Mo tiẹ̀ sí ní báyà máa wá rí ẹ lé torí ó láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Ṣé kò le o?
Kò kúkú lé, bọ̀dá mi ni. Wọn kì í gbọ́ràn. Ó ní business kan tí mo sọ pé, "À, bọ̀dá mi o, bó tiẹ̀ jẹ́ ₦10,000 ẹ fi sínú business, ó máa máa yé di profit fún yín every month." Bọ̀ irọ́, wọn dá mi lọ. Ẹ wò mí báyìí, èmi bí àbúrò yín, ìgbà wo mo ti béèrè owó lọ́wọ́ yín last? Gbogbo bí mo ṣe ń live, bí mo ṣe ń ṣe, ẹ mọ̀ náà. Business yìí ni mò ń ṣe ni mo dẹ̀ fi ń live fine.
Yes, uncle, òótọ́ ọ̀rọ̀ làbúrò yín bá yín sọ o. In fact, bẹ́ẹ̀ ṣe wà yìí, pé kéèyàn máa depend lórí ọ̀rọ̀ iṣẹ́ oṣù nìkan. Ẹ need láti take risk láti máa invest owó yín sórí business. Ẹ máa rí profit ń bẹ̀ náà.
Ìfẹ́ mi, as your girlfriend, mo pè mí náà gan, mo ní business tí mò ń ṣe. Tó bá jẹ́ business tí mò ń ṣe, ojoojúmọ́ ni mo máa béèrè owó lọ́wọ́ yín náà.
Ẹ ṣe. Àbúrò, ọ̀rẹ́, ẹ̀yin méjèèjì, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́. Ayé tá a wà yìí, tó bá kọjá lọ, tó bá tún di ayé mi, ₦1 mi, mi ò lè fi ṣe business. Reason tí mi ò lè fi ṣe business ni wípé iṣẹ́ oṣù tí mò ń ṣe ó ti tó mi. Yes, ìwọ wá ń fọ́nbù lẹ́ẹ̀kan, ò ń sọ wípé ìwọ big girl, ìwọ ò ra nǹkan kan kémi fún ẹ lówó ẹ. Jọ, ilé ọ̀dọ̀ mi kọ́ ló ń gbé, ṣé òun sanwó lé?
Obìnrin ni mí. Ṣé mo bí mo ṣe maintain ni mò ń raṣọ, mò ń ṣe gbogbo ẹ̀, ṣé ẹ̀ ń fún mi lówó ni? But business tí mò ń ṣe ni mo fi ń maintain ara mi. Ẹ wo bọ́dá mi, bẹ́ẹ̀ ṣe wà, mi ò rò pé ẹ lè kọjá bẹ́ẹ̀ ṣe wà yìí o.
Ṣé òun ṣépè fún wọn ni?
Ìyá ọkọ mi, ṣé ẹ ṣépè fọkọ mi ni?
Mi ò lè ṣépè fẹ́ gbọ̀n. Ẹ wo, èèyàn tí ò bá kí ń take risk láyé kò lè kọjá ibi tó wà.
Business.
Àwòkọ́gbọ́n.